Driving schools right here in Abeokuta.
Sọ wípé 25 years is more than, if not close to 30 plus.
Triple D Express Driving School. Ẹ̀yin tèmi nílé lóko nírìn àjò, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ẹ kú rẹ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo ibi tí ẹ ti ń wò wá lọ́sàn-án tòní lórí ìkànnì yìí. Good morning, good afternoon, good evening, wherever you're watching us from. And I'm your favorite host, Bùsáyọ̀ Ọlọ́kọ̀dé ní Ẹlẹ́yọ̀wó, ọmọ ọlọ́jà yín tí ò pé méjì. Ẹ ti mọ̀ pé tá a bá ti sọ àwọn lásòdò gbẹ́mù kí ṣá tí mo wá gbélé ní ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ọmọ Ọlọ́jà TV. Ẹ ti wò ó pé ibo ni ọmọ ọlọ́jà ti lọ gbẹ́jà láì wá, ẹ bá wọ̀ ọ́ arọ́ gidi gbá ilé àrídàjẹ́ o. All right.
Morning, good afternoon, everywhere you are. My name is Igbokoyi Julius Adewale, CEO, Triple D Express Driving School.
Triple D Express Driving School. So ẹ̀yin ní Triple D, Triple D, Triple D tá a máa ń gbọ́ here right and left nílùú Abẹ́òkúta. Triple D Express Driving School, ó ti tó, ẹ gbà mí láyè láti pè é ní Triple D. Ó ti lọ bí ọdún mélòó tẹ́ ti ń ṣiṣẹ́ yìí?
To God be the glory, by God's grace, I ti wà to this business going to like 20, 25 years ago.
Over 20, 25 years ago. Ṣé ẹ má bínú, ṣé wọ́n bí yín sínú ẹ̀ ni àbí wọ́n bí iṣẹ́ yẹn sí yín lọ́wọ́? Àwọn tèmi fẹ́ mọ̀lé.
Funny question and it's not funny. Mo lè sọ pé mo jogún bá ní.
À ṣe é jogún káwakọ̀ láì ṣọlọ́kọ̀ dé.
Yeah. Industry ò ń ṣe industry tó lè parun. Even I myself, mi gan ti propose pé ọmọ mi ó gbọ́dọ̀ máa continue mọ́ tó bá tó time kan, àwa náà máa dàgbà.
Kò kí ń ṣe industry tó lè parun. Sure, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, so mo ti ń ṣe in a way tó jẹ́ pé mo máa filẹ̀ lọ́mọ lọ́wọ́.
Ẹ ti ń ṣe in a way.
Even kan ní professional course wọn, they will still do this thing. Tó máa jẹ́, yes, they must continue it.
They will continue the legacy. Okay, tẹ́ bá ní pé ká wò ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní wọ́n fi lé yín lọ́wọ́ ni. Since when? By who? Your parents?
My brother.
Your brother?
Mo kàn sọ wípé 25 years is more than 20, if not close to 30 plus.
30 plus years.
Because I started working with him from 1992/95.
You started working with your brother from 1992 to 1995.
With my brother. He was the one doing this business.
Okay.
He was the one doing anything about it.
And is it still in business?
No.
Why?
Ẹ̀gbọ́n ti go, wọ́n ti go PhD. He's now in Canada. So he's not doing that.
Wow. So he has gone out for greener pastures.
Yes.
Tẹ́ bá ní pé ká wò ó, we have so many challenges that we face right now in Nigeria.
You know, economic reforms, inflation.
There, some reforms here and on. How have you been able to cope or edge against that?
You are right. There is no way to affect.
Or is it that it doesn't affect your business?
It's affect. It's affect. There is no business to affect. So it's only the grace of God, not having moderate.
Really? How so?
So there is no way. We know how to do it in a way that it will not affect us. It's not that it's not affecting us, but we know how we moderate it in a way that we balance it up.
Okay. So you have been moderating it.
So that's the way we do it. For example, if they increase the fuel now, we know how to do it in a way that we not feel inconvenience.
So,
We too, from our own side, àwa náà kò ní bounce back lórí wa. So that's the way we balance it.
okay, tá bá ní ká wo iṣẹ́ yìí dáadáa. Ó jẹ́ ìkan nínú àwọn iṣẹ́ tó risky gan, tó ní risk tó pọ̀ jù. Because tẹ bá rí ẹlòmíì nídìí driving, in fact, ẹ tẹ bá lọ sí busy road Ọbátòkò lábẹ́òkúta, èpè lẹ máa gbọ́ right and left. Now, ṣé ká sọ wípé some people are not carved out for driving? Àbí ká sọ wípé àìní ọgbọ́n àbí ìmọ̀ tó? Because tá bá ní ká wò dáadáa, ẹ wo most of àwọn tí wọ́n ń ṣe àwọn commercial drivers, most of them will tell you àwọn kan driving, báwọn bá ti jókòó sẹ́gbẹ̀ẹ́ onítaxi kan àbí onídánfó kan, àwọn ti mọ̀ one on one day or 2 days.
Ṣé ká wò bẹ́ẹ̀ yẹn àbí?
Ẹ ṣe, olóòtú. Gbogbo question tẹ́ ń béèrè pátá ni mo understand, but I want you to know one thing ni pé let's take your field as an example. Kí n kàn sọ pé mo fẹ́ jump sínú ẹ̀ pé I want to do it the way you are doing it now. Mo lọ ra tripod or what do you call this thing? Èmi náà fẹ́ máa sọ̀rọ̀ lórí àgbà bàbá.
Tripod, camera and all.
I always tell my clients pé èmi wà, ó lè jẹ́ pé ọkọ ẹ̀ àbí ìyàwó ẹ̀ àbọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló máa mú wá síbí. Máa ní, come o, anybody can train you how to drive. But for you to know the nitty-gritty about driving, you come to driving school. That is where that is where you get everything.
You come to driving school.
There was a time tí professor kan mú ọmọ ẹ̀ wá sí ibà. I was telling him to start the process of his driver's license along with his training. The man was telling me pé, "Ah, má worry, they will bring it home. They will check it." Mo ní, "Sir, it's not the way me and you collected my driver's license we are doing it now."
Things has changed.
Because you must undergo on CBT exam. And if you don't know all these things, what you know this CBT, there is no way you will pass the exam. To God be the glory, mo kàn point one of the road sign tó wà lára ògiri mẹ́rin pé, "Sir, do you know the meaning of this?" Professor was looking at the diagram for like 10 minutes.
Wow.
Mo ní ó mean pé tẹ́ bá ń lọ in an area where they place this sign, there is no way you will read meaning to this sign and there is no way you not cause havoc. Mo ní that's why if you can drive very well and you don't know the road sign, you fail the exam.
All right, thank you. Let's go for a short break. Want to learn how to drive with confidence and skill? Then come to Triple D Express Driving School, where safe driving begins. Drive your way, learn with us every day. Road signs, parking, steering right, professional driving, advanced behavioral driving will make your future shining bright. At Triple D Express Driving School, we've got professional instructors, affordable training, flexible schedules, and practical lessons that prepares you for the road. Join us today. Don't delay. Get your driver's license today. Safe and smart in every way. At Triple D Express Driving School, we are situated at Mama Grace Complex, Idi-Aba, opposite Baptist Primary School, Abeokuta, Ogun State. Telephone 0803 521 7213, 0803 429 0462. Triple D Express Driving School, driving your dreams into reality. Àwọn ní ká wò ó, àwọn reforms tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí when it comes to economic road and Nigerian reforms generally, ọ̀nà wo ló gbà affect business yìí? Àmọ́ pé ọ̀nà tó máa gbà affect ẹ̀ is number one, petrol, ṣe understand? But that aside, ṣé àwọn èèyàn wọ́n dẹ̀ ṣì ń kọ́ṣẹ́ ń sìn? Then two, ẹ̀yin driving school, ipa wo gan lẹ̀ ń kó lórí àwọn? Because most of the time, sẹ́mi fúnra mi ti bá kọjá lọ́nà bá ń tó kù, I'm always like, "God damn, kí ló ń ṣẹlẹ̀? Ṣé gbogbo àwọn driver tó wà ní títì, ṣé wọn ò dẹ̀ kí ń lọ driving school mọ́ ni? Àbáwọn tó ń kọ́ wọn ní driving school lọ́dẹ̀ ń kọ́ wọn ní kọ̀kúkọ̀? What exactly is happening?
Thank you. The best bet nínú question tẹ́ béèrè for me to answer that question ni pé orientation majority ni ò tó.
How?
Like I said nípa ti professor yẹn, ṣe mọ̀ pé kò mọ meaning road sign tí mo dárúkọ. So automatically people out there too, they don't know anything about the rules and regulations that guide the rules.
They don't know.
They drive anyhow. So if you drive and you don't know road sign, you are not. We have two types of drivers. We have good and bad drivers. What are the characteristics that you must see in a good driver? Number one, a good driver must have total concentration, must be able to anticipate, must bold enough on the road, must do away from drinking alcohol. There are many things tó yẹ pé, for example, irú àwọn tẹ dárúkọ yẹn sìn, ẹlòmíì ìgbà tẹ bá ń gbọ́ Èkó, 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 ẹni pé Èkó, Èkó, Èkó yẹn kọ́ ló fẹ́ wa mọ́tò. Ẹni fẹ́ wa mọ́tò kankan wà lọ́dọ̀ ìyá onípàrágà tí wọ́n tó ń wà òkè.
Ó da nǹkan sígẹ̀.
Ẹ wá sọ fún mi bọ́ tí yẹn ò ṣe ní intoxication. I was in a bus sometimes ago. Ẹni yẹn ṣe nǹkan tí ò dáa. Ẹni tó wà láàárín, èmi mo wà láàárín, ẹni yẹn ló wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀kùn. Ó ń try láti correct ẹ̀, máa ní flag up ni. Débi pé ó bínú, débi pé ó rake sílẹ̀.
Really?
Èmi ni mo tẹ woman yẹn pé the more you talk to this man, the more You implicate, you contribute to this issue tó wà on ground. Just keep quiet. Ẹ jẹ́ kó máa wà wá lọ, Ọlọ́run aṣọ wa lọ.
Kó máa wà wá lọ.
Yes.
And you as a driving expert.
The more tẹ bá ti ń bá wọn sọ̀rọ̀, tẹ ti ń argue pẹ̀lú wọn, tẹ bá wo máa yẹn jọ yẹn, máa ti mọ̀ pé it was out of sense.
But irú nǹkan bẹ́ẹ̀ yẹn, drinking and driving, how do we curb it really? Èmi feel pé ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ driving school yìí ló yẹ kẹ́ máa ṣe mọ̀ kẹ́ máa bá wa ṣe é.
A máa ń ṣe a máa ń ṣe Lecture fún wọn. Ṣe mọ̀ pé sísọ tó gbígbọ́, do you understand?
Hmm.
Thank God pé àwọn èèyàn ti ń recognize driving school dáadáa. A dẹ̀ máa, that is part of what we teach them here, that if you want to drive, you don't drink. If you want to drink, you don't drive. You have to choose one out of the two.
You have to choose one out of the two.
One out of I'm not
So what is your take on underage and driving? Nowadays we see people 17 years, they want their kids to, their teenager to drive, 16 years, less than 18.
On a good day, on a good day, you are not authorized to drive when you are below 18 years old.
Sure, in Nigeria.
Yes, you are. You can only allow to drive when you clock 18.
On dot.
Yes, when you clock 18. So those people out there, I don't know how they are doing it, but here, if you want to enroll your ward or your child, I will ask you that, is he or she up to 18 years? If she's not, I will not allow that parent to enroll their kids.
And if no,
So that's how we do it here.
But we hear cases of people trying to, one way or the other, register their kids.
Because you When they do that, they can do that elsewhere, but I don't tolerate that here.
You know. Wow.
Once you don't clock 18, you are not allowed to register here. So we only register those that entitled to drive or to train.
Okay, there is this notion about automatic and manual that I've been always hearing, like automatic is for disabled people, while manual is for able-bodied people. But nowadays, even I myself, I drive automatic. Now, why was automatic made for disabled people, and it's been accepted generally by everybody?
Because I will not say it categorically that it's meant for disabled. And I will also support you that it's also meant for disabled.
How so?
Because most of the components in the vehicle, you can only use, for example, let me talk about pedals. You only use one leg to operate the two pedals. That is in automatic. So the reason why I said I will not support or I will support is that when, let's say, it's meant for disabled, so you that is able
Bodied.
Driver. So when you are to drive automatic, you must drive like disabled.
Oh, so that is you must also control with the leg
Because you cannot you cannot use the two legs to operate the two pedals simultaneously, because you only make use of one leg to operate the two pedals, and you cannot press the two together at once.
At once.
So it's like you are driving like disabled.
Okay, this podcast is actually for business and politics. So, sir, let us come to the political side a bit. So, what kind of law or policy do you think the government should do to aid your sector?
Thank you. I think we meet ourselves in an environment that is not conducive enough.
Also,
Because if it is, let's take for example, we are in advanced country. Government supposed to come to our aid in order to, for example, they're supposed to give us a driving range.
Driving range.
Driving range that we use to train people, like acres, acres of land, not only on the road. We're supposed to have a ground that is wide enough to train people, and it's government that's supposed to do that for us. That is one of the empowerment.
I want to believe there are bodies that can, you driving school bodies that can come together and provide that.
If you go online, you will know that it's government in another country, it's government that provide that for them. That is number one. Then number two, there are supposed to be an empowerment like financial support.
Financial aid. And I want to believe you've seen one, two, three, four challenges. What is your advice for youth that are aspiring to go into this same business?
What are the challenges and what are the advice you can coin out of it for them? Because youth of nowadays, the moment they are 6 months or 3 months into a business, piam, just like me, they are gone.
To God be the glory, I can say that for once, I've never regret of seeing myself in this business.
Wow.
The reason is that because what we call challenges is what is contrary to someone's will. Then how can you prevent yourself from this in this business? First and foremost, you must have something that we call dual brake pedal in your car.
I didn't catch
Dual brake pedal.
Dual brake pedal in your car.
That is why I said I've never for once had any problem. Because anytime, there's no way you are a student, you don't know what I know. If I ask you to press accelerator, you, I mean press brake, you may press accelerator suddenly. And if you do that suddenly, I have brake that I will use to reduce or to stop the vehicle.
To stop it. Wow.
So that is why in all our vehicles we have this so-called dual brake pedals in all our vehicles.
Okay. Are you politically active?
No.
Why?
I'm not interested in politics.
You don't vote?
I vote. Is that what you mean?
That is what I mean.
But I thought you said maybe I'm a politician, maybe I belong to one party or not. I vote.
You, but you vote.
I do vote. I vote here in Idi-Aba. I live in Olomore.
You vote here in Idi-Aba.
I vote in Idi-Aba.
And you live in Olomore.
Yes. I vote.
That's poles apart.
I vote. Anytime they want to do election, I will be here around 4 o'clock, 5 o'clock in the morning.
Just to participate.
To participate.
Okay, that's on a more lighter mode. Ẹ̀yin tèmi nílé, mo lérò pé ẹ ti rí ọ̀kan, méjì àbí mẹ́ta mú nínú àwọn ọ̀rọ̀ tí bàbá wa Julius Igbókọ̀yí ti Triple D Express Driving School tí wọ́n bá wa sọ. Ẹ jọ̀ọ́, Triple D Express Driving School níbo gan ló fìdí sọlẹ̀ sí?
Ẹ ṣe, olóòtú.
Àti pé àwọn ìgbà wo lẹ máa ń ṣí, àwọn ìgbà wo lẹ máa ń ṣe tá iṣẹ́?
Iléeṣẹ́ wa fìdí sọlẹ̀ sí Mama Grace House, Ìdíàbà, opposite Baptist Primary School, Ìdíàbà.
Mama Grace House ní Ìdí-Àbá ń bí.
Bẹ́ẹ̀ ni.
Opposite Baptist Primary School. Kí ni nọ́mbà táwọn èèyàn máa fi pè yín, tó máa fi get across sí yín?
Ẹ̀rọ Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 080 35 21 72 13.
Triple D. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká. 080 35 21 72 13. Ẹ bá mi tún pè lẹ́ẹ̀kan sí.
080 35 21 72 13.
080 35 21 72 13. So bàbá wa, ẹ bá mi sọ fún àwọn aráalé, àwọn tí wọ́n ń wò wá, services yín, àwọn iṣẹ́ tẹ̀yin ṣe ní ẹ̀kúnrẹ́rẹ́ láti A dé Y, A to Z.
Gbogbo iṣẹ́ tá à ń ṣe lórí iṣẹ́ wa yìí, à ń kọ́ wọn bá ṣe ń wa mọ́tò. Ṣé manual la fẹ́ kọ́ ni? Ṣé automatic la fẹ́ kọ́ ni? Ṣé méjèèjì la fẹ́ kọ́ papọ̀ ni?
Gbogbo ẹ̀.
Ibi la ti ń kọ́ wọn. Tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe ìwé mọ́tò yín àbí ẹ fẹ́ jẹ́ ká bá yín ra mọ́tò, ká bá yín ṣe driver's license, driving school ní first contact. Tẹ́ bá fẹ́ process driver's license.
Driving school.
Is the first. You can Google it, you will see it. Driving school is the first. If you want to know anything about your records, you can only get that in driving school. So ọ̀dọ̀ wa lẹ ti lè ṣe é tí ẹ fẹ́ tẹ́ ti máa rí ojúlówó driver's license tá a dẹ̀ ní já yín ní tọ́ mọ́.
Ó dáa, òun lẹ ti gbọ́ lẹ́yìn ẹnu bàbá wa yẹn. A lérò pé tá a bá tún pè yín, torí ká tó rí wọn múlẹ̀ ní iṣẹ́ la ṣe o, ìgbé ẹ̀ tún dá wa lóhùn lọ́jọ́ mi.
Lágbára Ọlọ́run ló tù.
Ó dáa, ẹ ṣé oníyan, iṣẹ́ ọlọ́bẹ̀, iṣẹ́ yìí tẹ́ bá wa fífẹ́ jẹ́ náà, ẹ ṣe wọn ẹ̀kọ́ ìbínú. Ta ló tún kàn lórí podcast yìí next? Ẹ máa dìbò lẹ̀ ní comment section. Mò ń bọ̀, ó dàbọ̀. Orúkọ tèmi yí padà, Bùsáyọ̀ Ọlọ́kọ̀dé lórúkọ tèmi, ẹlẹ́yìnwó ni bàbá tóbi mi lọ́mọ ikọ̀ yẹ́ ìṣọ́ fúnra ọmọ adílẹ́dùn kan máa gbà tí ń yàrá ìta ọmọ ọlọ́jà yín tí ó pè méjì. Catch you later.